Olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọdún 2027 àti ẹni tí yóò rọ́pò ẹ̀. Bẹ́ẹ̀ ni gómìnà ti jẹ́ kó di mímọ̀ pé àsìkò yìí kì í ṣe àsìkò òṣèlú, àti wípé àsìkò kò tíì tó láti mọ ẹni tí yóò gba ipò kúrò lọ́wọ́ òun, tó sì ní bí àsìkò ṣíṣú bá tó, ihòdí yóò mà la. Bẹ́ẹ̀ ló tó fi kún pé nígbà tí yóò bá fi di oṣù kínní ọdún tó ń bọ̀, èyí táwọn olóyìnbó á pè ní January 2026, òun yóò sọ ẹni tí yóò gba ipò lọ́wọ́ òun, ìyẹn ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí tòun. Ẹ rántí pé ọdún 2019 ìní gómìnà Ṣèyí Mákindé ló jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ wípé lẹ́yìn tó parí sáà ọdún 4 ẹ̀ ní gómìnà ló tún gbégbá ìdìbò sáà kejì lọ́dún 2023. Pẹ̀lú bí ogun sì ṣe dìde tó tí ọ̀pọ̀ àwọn alágbára olóṣèlú ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ tí wọ́n gbógun ti Ṣèyí Mákindé, níṣe ló mà tó fẹ̀yìn gbogbo wọn janlẹ̀ tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó wáyé ní oṣù kẹta ọdún 2023, tó sì jẹ́ pé eléyìí túmọ̀ sí pé sáà ọdún 8, ìyún sáà méjì tó jẹ́ ọdún 8 ìní gómìnà Ṣèyí Mákindé yóò lò lórí àlééfà. Ṣá o, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ ipò àti ọ̀rọ̀ ẹni tí yóò rọ́pò àwọn tó bá wà nípò ó máa ń tètè ń jọ àwọn olóṣèlú lógún. Lásìkò tí ìjọba Ṣèyí Mákindé tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé ìlàjì nínú sáà kejì tó ń lò, èèyàn pé tí ò tí ì pọ́dún kejì nínú ọdún 4 tó fẹ́ fi ṣe sáà kejì, níṣẹ́ làwọn olóṣèlú wọn máa ti bẹ̀rẹ̀ eré, wọ́n ti ń sáré kiri lórí bí wọn yóò ṣe gba ipò lọ́wọ́ ẹ̀ lọ́dún 2027 tí sáà bá parí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèpàdé lórí pé èmi ni wọ́n rọ́pò Mákindé, èmi ló kàn, ìwọ ló kàn. Ṣá o, Mákindé náà ò ṣe bíi pé kò gbọ́ gbogbo eléyìí àti eré tí wọ́n ń sá kiri. Lásìkò tó ń sọ̀rọ̀ lọ́sẹ̀ yìí níbi ayẹyẹ wáàsí ààwẹ̀ Ramadan àwọn mùsùlùmí ẹlẹ́ẹ̀kan lọ́dún tí ilé ẹgbẹ́ òṣèlú ẹ̀, ìyún tó máa ń ṣe nílé ẹgbẹ́ òṣèlú ẹ̀, ìyún Omi Tuntun House, ìní Mákindé mà ti sọ̀rọ̀ lórí ẹni tí yóò gba ipò lọ́wọ́ ẹ̀. Mákindé ní òun kò kì í ṣe pé òun ò gbọ́ gbogbo báwọn èèyàn ṣe ń sáré kiri. Onílòótọ́ àwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn ni yóò sọ ẹni tí yóò gba ipò gómìnà lọ́wọ́ òun tí wọn yóò dìbò, ṣùgbọ́n òun gẹ́gẹ́ bí gómìnà òun yóò ní ẹnu lórí ẹni tí yóò gba ipò lọ́wọ́ òun. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ wípé àsìkò yìí kì í ṣe àsìkò òṣèlú, ṣùgbọ́n ní tó bá di ọdún tó ń bọ̀, ó ní ẹni òṣèlú yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Bẹ́ẹ̀ ló wá jẹ́ kó di mímọ̀, ó bá ọ̀kan pàtàkì lára àwọn èèyàn pàtàkì ilẹ̀ Ìbàdàn, èèyàn Mágàjí Abbas Ọlọ́kọ̀ ṣàwàdà wípé kó fi pátákó ńlá èèyàn billboard tó wà lágbègbè ìkan sílẹ̀ ní Ìbàdàn, kó má ṣe gbé àwòrán rẹ̀ síbẹ̀ kó lọ yọ o, nítorí pé ńbẹ̀ gan-an lòun yóò fi àwòrán ẹni tí ó gba ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn òun sí, tó sì ní lóṣù kínní ọdún tó ń bọ̀ lòun yóò kéde eléyìí tí gbogbo ayé yóò rí, tí gbogbo ayé yóò sì mọ̀.